Emishe chedo chevale. Mishe kamano se funya chwania. Ade yala koli kena pe mishe no benale. Na nyonga la mane mishe kamano aye maya mekpada mishe kamano eh eh. Maya, pamaya, sumuya, na nyong mekpada. Amishe kamano funya chwani. Na nyonga la yini mishe kamano. Aye maya iye mano nanyo wana le na tete yamoa la mafunda. Mishe ye mabitu pe fambo sumbondo. Amishe ye mabitu pe fambo komando. Amishe ye mabintu pe fambo ye mando. Mishe kamano kaloya. Wana pana chome mishe kamano. Wan pialwa choba pialwa taye mishe kamano. Num ya heli ke na ni mishe kamano. Ihe hola ke na pe mishe heli hola ne. Ijinkola kwendo china pe amishe ne. Ichom num changanya ope mishe tosale. Mishe ye mano makomanya masumbuya machombanda maye maya mishe kamano. Fami ye mano mi kyombanda ma mishe kala no. Fami kala no mi kyombanda ma mishe ye mabitu. Wana be na tente ye mishe kamano ya moa la mafunda efuo amena funda mina chom. Na boy mereka bonga de. Amishe kamano mereka china bonga yo.
Mikono yurmi bintu se ei. Yeye mano mo chindo cho. Monebo nene ye balufe minu fya vi chivela numte. Chwa anang malwei acha simdang. Acha dovindo konja ye manin. Tindo va pesole vanda chi ya se chwa mana pioni kendu ye ye nilante ine hola. Icho chole numja ye mani bintu sei. Monebo kala ya monebo ye maya bintu sei. Kala chavanya nene ye kwepe num kani ye chonwani. Nene vapesi num kani ye chochoni. Eya eya bintu se ye manum ja kamano.
You are the one that I love, you my life. Mishe kamano, I love you forever.